Òmìnira Ní kẹjẹ ká máa lépa.
Ká máa lépa.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá.
Kò sí ìpadà sẹ́yìn.
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá.
Kò sí ìpadà sẹ́yìn. Mega rally Yorùbá Nation ń lọ lọ́wọ́lọ́wọ́, ó ń tẹ̀síwájú sí i ní ìlú Ìsànlú Ìyàgbà ní Okun, Kogi State. Ó dìgbà tí Ọlọ́run bá tó ṣe ìyanu tá a kúrò nínú orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà, ilẹ̀ ìnira yìí, ká tó padà sílé. A ti rí bí gbogbo nǹkan ṣe nira tó. A gbúdọ̀ lọ sóko, kò sí nǹkan kan lóko tá a lè mú wá. Tá a bá tẹ̀ máa mu gàrí bì í, tó bá jẹ́ ayé àtijọ́ ní àsìkò tí a wà yìí ní ìlú ibi tí mo wà yìí, àwọn tálíkà ló mu gàrí. Tí ebi bá pa wọ́n, tí ò sí nǹkan tí wọ́n á jẹ, wọ́n á ní ọmọ wọlé arágà gàrí, wọ́n á ní wọlé lọ mu gàrí, torí kò sí owó tá a fi ra oúnjẹ jẹ. Ní ìsinyìí, olówó ló mu gàrí lágbègbè wa yìí, torí àrídógó mú wá sílé. Èyí tá a tún mú wá sílé, wọ́n á tún gbé tírélà kalẹ̀, á rù ú lọ. A dẹ̀ gbúdọ̀ sọ̀rọ̀. Ẹ wo àwọn ọmọ wa, ọ̀pọ̀lọpọ̀ ló ti gbé sàtífíkẹ́tì sílé láti bí ọdún 10, kò síṣẹ́ tí wọ́n á fi ṣe. Àwọn àgbà ò jẹ́ sún fún wọn débi tí wọ́n á ríṣẹ́ ṣe. Ìnira ẹni ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ọ̀kadà káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe ọ̀kadà káàkiri area wa yìí nìsín, graduate ni wọ́n, ṣùgbọ́n kò síṣẹ́. Ẹlòmíì á tún padà lọ kọ́ṣẹ́. Iṣẹ́ tó ń dẹ̀ nǹkan yìí, tí àgbà bá ti dé, kò mérè wá mú, kò ságbára láti ṣe. Ẹ wo àwọn tó kọ́ bíríkìlà ní ìgbà kan, tí àgbà dé, wọn tún lè gbé nǹkan kan mọ́. Ṣé àwọn ọmọ tó graduate tán tún lọ ń ṣe káfíńtà bí wọ́n ṣe, ìgbà tágbà bá dé, ibi tí àwọn àgbà báyìí wọ̀nyí bá dé náà kọ́ ni wọ́n á tún bá dé ni tí wọ́n á tún lọ jókòó sí. A ní ká kúrò nínú oko ìyà yìí, kẹ́ ẹ bá wa sowọ́pọ̀ ká kúrò nínú oko ìyà yìí. Báyìí ni rally yóò ṣe máa lọ títí a fi máa wọnú country wa lọ. Bó ṣe ń ṣẹlẹ̀ ń bì í, bẹ́ẹ̀ ló ṣe ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Bá a ṣe wà funfun nẹ́nẹ́ yìí, kì í ṣe pé bóyá a wà ní ẹgbẹ́ ògbóni àbí kìíní sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe ti sọ síwájú. Gbogbo ilẹ̀ Yorùbá tá a ti ń ṣe rally, ilẹ̀ ti máa fún wọn funfun lẹ́lẹ́ bí eléyìí. A ní ká kúrò ní oko ẹrú pé ó tó gẹ́ẹ́, kí a padà sí orílẹ̀-èdè wa, kí a jẹ ìgbádùn gẹ́gẹ́ bí wọ́n ṣe ti sọ fún wa lẹ́ẹ̀kan. Ọlọ́run ọmọ la wà báyìí, torí àwọn ọmọ wa tá a ti kọ́ tó yẹ kán máa fún wa jẹ, orílẹ̀-èdè Nàìjíríà kò jẹ́ kán lè rí nǹkan tí wọ́n á fi tọ́jú ọmọ wọn tán débi tí wọ́n á fún àwa tó bí wọn. Ṣe rí i pé Ọlọ́run ọmọ la wà báyìí? Wọ́n á tọ́jú àwọn ọmọ tí wọn kán tó rí nǹkan kan fún àwa tá a bí wọn, nítorí ìnira tó wà lórílẹ̀-èdè. So gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, bí orílẹ̀-èdè ṣe wà fún àwọn ọmọ kéékèèké tí a bá bọ́ síbẹ̀, bẹ́ẹ̀ náà ló wà fún àwọn àgbàlagbà gẹ́gẹ́ bá ṣe ti ṣàlàyé. Iṣẹ́ á wà.
Ó ṣe nǹkan tó ń ṣe dáadáa.
Jẹ́ àwọn àgbà tí ò tiẹ̀ táwọn ọmọ ò lè fún jẹ báyìí, ilẹ̀ Yorùbá cater fún wọn, torí wọ́n ní oye tí wọ́n mọ̀ fún wọn tí wọn ò ní mọ̀ jìyà káàkiri. Wọn ò sẹ̀ ní dúró di àwọn ọmọ wọ̀nyí. Àwọn kálukú ti ní tiẹ̀ tá jẹ. Nítorí náà, gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹ jáde síta ká jìjọ gba country wa yìí, kí ìrọ̀rùn lè bá wa, ká kúrò nínú country ìnira yìí. Wọ́n ní mìíràn ìrókò lọ́mọ o mọ́mọ́ sọ̀ra, àmọ́ owó kalabẹ́ kájú pàbí àbí abẹ́ pínrin ẹgbẹ́dọ̀ jíra yeye wọ́n ṣe pín lára rẹ̀.
Òun nílẹ̀. Ẹ wọ ọmọ rán panjọ́ kìnìún àmọ́ àgé ntí la àgé wẹrẹwẹrẹ ntí la kó lè ra wọn léèsì wọn kò nílẹ̀. Ọ̀wé ọkọ̀ àti ẹ ti bẹ̀rẹ̀ ní ìṣe látàní ọ̀wé ọkọ̀ atú ìrògbò rẹ̀ asá wẹrẹwẹrẹ yẹn láàmú. Àgèrè tọ́dún wò kọjá ẹ̀ mọ̀ rí àgèrè náà rú ọ̀jálì náà mọ́ tí ó lílé gbẹ̀dọ̀ kọ́ gbẹ̀dọ̀ kọ́ kó ọ̀hún ìgbẹ̀dọ̀ ra yèyé ọmọ tí ra yèyé wọn ta ọkọ̀ pọ̀ ó mọ́tò rún ọ̀gá àgbéwò hàn ẹja kò nínú nira.